Aláròye máa wí o.
Ohun tí àwọn agbébọn tó jí àwọn onígbàgbọ́ gbé ní Kaduna ń béèrè fún yìí lágbára. Àwọn agbébọn tí wọ́n lọ́ọ́ jí àwọn èèyàn bíi ìgbà gbé níjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna ti béèrè ohun tí wọ́n ń fẹ́ kí wọ́n tóó lè bẹ̀rẹ̀ ìjíròrò lórí ìtúsílẹ̀ wọn. Ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 18 oṣù kínní ọdún 2026 yìí làwọn agbébọn ọ̀hún ya wọ agbègbè Kurmin Wali ní ìjọba ìbílẹ̀ Kajuru, níbi tí wọ́n ti jí àwọn olùjọ́sìn 187 kó lọ, kó tóó di wípé àwọn 11 nínú wọn ráàyè jàjàbọ́, tó sì wáá ku àwọn 96 tí wọ́n wà nínú ìgbèkùn àwọn tó jí wọn gbé. Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́, ọjọ́ 21 oṣù kínní yìí la gbọ́ wípé àwọn jàǹdùkú ọ̀hún tó sọ̀rọ̀ láti béèrè ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ìjọba àwọn tó lè tẹ́tí sí ọ̀rọ̀ ìjíròrò náà. Níṣẹ́ làwọn agbébọn náà takú wípé àwọn kọ́kọ́ fẹ́ gba mílíọ̀nù 29 náírà lọ́wọ́ ìjọba àtàwọn ẹbí gbogbo àwọn tí wọ́n jí gbé náà. Wọ́n ní ohun tí owó yìí wà fún ni láti fi ra ọ̀kadà 17 tí àwọn sójà bàjẹ́ mọ́ àwọn lọ́wọ́ lásìkò tí wọ́n gbógun ti àwọn. Nínú ìṣirò tí wọ́n ṣe fáwọn tí wọ́n bá sọ̀rọ̀, wọ́n ní 1,700,000 náírà ni wọ́n ń ta ọ̀kọ̀ọ̀kan àwọn ọ̀kadà táwọn ẹ̀ṣọ́ aláàbò bàjẹ́ mọ́ àwọn lọ́wọ́, tí àpapọ̀ owó àwọn alùpùpù náà sì jẹ́ mílíọ̀nù 28 ó lé ẹgbẹ̀rún lọ́nà 700 náírà. Àwọn ajínigbé ọ̀hún ní owó yìí làwọn kọ́kọ́ fẹ́ gbà ná. Wọ́n ní lẹ́yìn tí wọ́n bá ti san án tán làwọn yóò ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ lórí iye táwọn yóò gbà lórí gbogbo àwọn èèyàn tí àwọn jí gbé náà. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé táwọn èèyàn àgbègbè yìí ń kojú ìjínigbé láti ọwọ́ àwọn agbébọn tí wọn kì í jìnnà síbẹ̀. Olórí àgbègbè Kurmin Wali, Ishaku Danumi, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní lóòótọ́ làwọn agbébọn kàn sí ẹni tí àwọn yàn gẹ́gẹ́ bí aṣojú láti máa bá wọn sọ̀rọ̀. Ishaku ní lára ohun tí wọ́n sọ ni wípé ó di dandan kí àwọn ra àwọn ọ̀kadà àwọn padà kí àjọsọ ọ̀rọ̀ tó lè wáyé. Ó ní lára ohun táwọn ajínigbé náà ló bí àwọn nínú jùlọ ní bí àwọn èèyàn ìlú ọ̀hún ṣe ja àwọn lólè tí wọ́n tú lára àwọn ẹ̀yà ara ọ̀kadà ọ̀hún níbi táwọn ológun gbé e sí. Ishaku ní òun gbàgbọ́ wípé ṣe làwọn agbébọn ọ̀hún mọ̀ọ́mọ̀ wá gbẹ̀san bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe gbógun tì wọ́n láìpẹ́ yìí níjọba ìbílẹ̀ Kajuru. Àwọn èèyàn ìlú ọ̀hún tí wọ́n tún bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ohun tó ń kọ àwọn lóminú báyìí ní bí àwọn ṣe fẹ́ rí irú owó bẹ́ẹ̀ kó jọ lásìkò yìí. Ó ní gbogbo ìlú Wálì ti fẹ́rẹ̀ẹ́ tú tán pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń sá kúrò níbẹ̀ nítorí ìbẹ̀rù ìkọlù ìgbà gbogbo àwọn báńdíìtì. Ọkùnrin tó kọ̀ láti dárúkọ ara rẹ̀ yìí ní bẹ́ẹ̀ ni wọ́n wáá kọlu àwọn èèyàn ìlú ọ̀hún lọ́jọ́ 11 oṣù kínní yìí tí wọ́n sì kó ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn lọ. Ó ní mílíọ̀nù 23 làwọn dá jọ tí àwọn sì lọ́ọ́ gbé fún wọn kó tóó di wípé wọ́n tú àwọn èèyàn náà sílẹ̀ nínú ìgbèkùn tí wọ́n gbé wọn sí. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.